Ọkọ orí ẹ kàn ń fúnra ẹ ní problem tí ó sì ń bẹ̀ ni. Gbogbo mo bá sọ̀rọ̀ tán yìí àbí ẹ yọpẹ́ Bólú eré àbótọ́ Bólú.
Kí ló dé gbogbo wọn kú bí ẹni tó mú nọ́mbà báyìí?
Ọlọ́run ní jẹ́ káwa mú nọ́mbà burúkú.
Ẹ fara yín mọ́ra o, ẹ fara yín mọ́ra o, ìyàwó pẹ̀lú ìyàlè, ẹ fara yín mọ́ra.
Kò dá mi lójú pé mi ni mo ní àwọn ọmọ méjèèjì tó ló bí fún mi.
Ìwọ ni mo bí àwọn ọmọ wa méjèèjì fún.
Four members in just 3 months. Kí ló ń pa wọn?
I need you to marry a second wife.
You will see me in 3 weeks' time.
Eh?
Ta ni ta ló kù? Bàbá Ṣẹ́gun.
Ẹ jọ̀ọ́ má bínú, tá ẹ lọ ń béèrè.
Ta ni wọ́n? Báwo ló ṣe débi?
Yé! Ọkọ kò fọkú. Yé! Mo dáná.
What is going on?
Nothing, ma.
I promise to show my love sufficiently.
Kò ní dáa fún you ẹ̀ gbẹ́ come on, come on.
Kí la fẹ́ ṣe báyìí?
Àwọn ẹbí kan, èmi rẹ la jọ lọ. Ìfẹ́ tó ní sí mi, òun lèmi náà ní sí ọ.
Wàhálà yìí pọ̀ bàbá, àtìgbà tí Felix ti kú ni mi ò ti rójú oorun mọ́.
Kí ló dé tó yọ sí mi báyìí gbogbo ìgbà? Felix ló ń gbé lọ́wọ́.
Irú òkú wo ni wọ́n fẹ́ yà? Kọ́ lágídí jù bẹ́ẹ̀ lọ, ilẹ̀ lọ́ọ́ balẹ̀.
Ọgbà létí.
Kí ló dé tó ń dá mi láàmú? Ó dẹ̀ fi tiẹ̀ ṣe tiẹ̀.
Ẹ̀yin ò fẹ́ kọ́rẹ́ yín kú, àmì ẹ fẹ́ gba kọ́rẹ́ yín kú.
Ìwọ lòkú 44 tẹ́mi rẹ̀ ó jọ wojú ara wọn.
Ṣé wàá yẹ kí ìyá fojú sunkún ọmọ kó tún fojú sunkún dúkìá?
Tó jẹ mọ́ òkú ẹnìkan lọ́lọ́run fẹ́ mọ́. Ọ̀nà kan tí wọ́n ti lè ṣe ìbàbá ni.
Ṣé ẹ gbádùn?
Àwọn wo?
Oníṣẹ́ lálàáfíà. Ẹ ti retí ikú Felix tẹ́lẹ̀.
Mo rí i pé bíi pé kéèyàn ru ẹrù ẹlẹ́rù kó fa tiẹ̀ dání.
Bí ṣì ò bá la ọmọ ọdún ẹni láti là. Bí ṣì ò bá la ọmọ ọdún ẹni láti là. Ọmọ mi jẹ́ kán là kán lù. Àṣẹ. Kán rówó ṣe lé ayé. Àṣẹ. Kán má má kú mọ́ mi lójú. Àṣẹ. Kọ́mọ mi yàn kán yànjú. Àṣẹ. Ibi ẹgbẹ́ ti náwó kán má má nájú. Ọmọ mi kán yára. Àṣẹ. Ọmọ mi kán lọ́la. Àṣẹ. Kán dolórí rẹ̀. Àṣẹ. Ègún dórí ọmọ mi kọ́ pín. Àṣẹ. Kí má má sìnkú ọmọ o. Àṣẹ. Ọmọ mi má má ṣe òkú. Àṣẹ. Kán dolórí rẹ̀ o. Àṣẹ. Ọmọ inú ìṣìn mi jẹ́ kọ́là kan lù. Bí ṣì ò bá la ọmọ ọdún ẹni láti là. Bí ṣì ò bá la ọmọ ọdún ẹni láti là. Ọmọ mi jẹ́ kán là kán lù. Àṣẹ. Kán rówó ṣe lé ayé. Àṣẹ. Kán má má kú mọ́ mi lójú. Àṣẹ. Kọ́mọ mi yàn kán yànjú. Àṣẹ. Ibi ẹgbẹ́ ti náwó kán má má nájú. Ọmọ mi kán yára. Àṣẹ. Ọmọ mi kán lọ́la. Àṣẹ. Kán dolórí rẹ̀. Àṣẹ. Ègún dórí ọmọ mi kọ́ pín. Àṣẹ. Kí má má sìnkú ọmọ o. Àṣẹ. Ọmọ mi má má ṣe òkú. Àṣẹ. Kán dolórí Bala ọmọ ọdún ẹni láti là. Bí ṣe.
Bàbá, bàbá, ẹ máa bọ̀, ẹ dákun, ó ti sìn.
Ìfàkànlé.
Ó bá mi.
Bá bomi wá o. Gbomi wá, gbomi wá. Ẹ̀fílẹ̀, ẹ̀fílẹ̀. Omi dà, omi dà.
Ǹlẹ́ o.
Gbọ́dọ̀ mú mi.
Ẹ Ẹ fún lómi, ẹ fún lómi, ẹ fún lómi.
Yọ mú. Gbà.
Bàbá, báwo ló ṣe wá mú mi báyìí?
Kò ní mú mi. Ibi ó ti ń bọ̀, ó ṣiṣẹ́ ju kẹ́tẹ́kẹ́tẹ́ lọ mbẹ́. Ẹ̀yin ò rí bọ́ ṣe ń sun.
Omi, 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 omi,
Jẹ́ yẹ kéyìí ó sì mí náà má ìbù mi wá.
Bàbá, uncle,
Ó ti lajú.
Kí ni mo ṣe bí báyìí?
Ọlọ.
What happened?
Bàbá, ẹ jẹ́ fún lómi. Ẹ wò bí ṣe ń kọ̀ ọ̀gùn. Ẹjọ́ mú mi.
Ṣé wọ́n sọ fún ọ pé olùmọ̀gùn lọ́hùn ni? Àlẹ́ yẹn ń ṣiṣẹ́ lọ́hùn ni ara rẹ̀ ti ń balẹ̀ báyìí.
Ẹ wo bí ṣe ń kọ̀ ọ̀gùn.
O ti rí mi.
Kí ló ṣẹlẹ̀?
Tó ṣẹlẹ̀ kọjá wẹ́rẹ́wẹ́rẹ́.
Bàbá, kí la fẹ́ ṣe báyìí?
Kò sí nǹkan tá a fẹ́ ṣe yóò ká bá ọ wá onílòró mìíràn lọ nígbà tí onílòró àkọ́kọ́ ti kú. Kọ́ wá mi lọ́kàn kọ́ lè máa jàǹfààní ajé rẹ lọ.
Ẹ wo, mi ì fún nílòró kankan mọ́. Kí láǹfààní owó tí mo ní tára ríro jẹ́ ń gbádùn? Màá ṣiṣẹ́ lóru, tí mo bá ti jí sáyé báyìí ara ríro burúkú ni. Ojoojúmọ́ ni mo fi ń lọ sí hospital. Ẹ wo, mi ì fún nílòró mọ́.
Ara ò rò ọ́, ara òṣò ní ro ọ́. Òṣò ṣiṣẹ́ a máa ṣe nǹkan tó rọrùn ni. Ọ sí ọ.
Ṣé yóò mọ̀ pé ìkànnì grandma ṣe fún mi ni? Ta ló rán wọn ṣe pé kí wọ́n lọ ṣe kán lọ ṣe owó fún mi? Mi kì í ṣọmọ ọ̀lẹ, tí mo bá ṣiṣẹ́ máa lówó lọ́wọ́.
Ó mà ṣe o, ìkà kọ́ ló ṣe fún ọ. Ṣé wo ò mọ̀ wípé ìrandíran yín ò lè mú ọwọ́ lẹ́nu ni? Débi tí wọn ò fi kọ́wọ́ bàpò tí wọn ò mú ajé ògúngún sọ̀bọ̀dé. Ègún ìrandíran baba ńlá baba yín ni Balógun Adúrójà.
Ègún?
Àkọ́pẹ́ ẹ lò ó lọ́wọ́ nùràn yín. Ìdí nù tí ààrẹ fi sáré ọ̀là tó sá fún ọ̀hún.
Ègún? Ẹ má bínú, kí ló fa ègún yẹn?
Ọ̀rọ̀ pọ̀ nù òwe kọ́bọ̀.
Baálẹ̀ kárọ̀ ẹ gbọ́ bó o ní ìsàpẹ́lẹ̀ tó ṣe rí.
Kí ló dé? Ẹ gbé ìsàkọ́lẹ̀ lọ ni.
Bàbá mi pèsè àkọọ́lẹ̀ tọ̀tọ̀ sàn náà fẹ́.
Ṣé bá lọ́mù rèé?
Olúwa mi láwọn ò fà lọ́mù.
Ebi èlùbọ́ sùn gidi lélẹ́yìí.
Àtẹlùbọ́ gidi àti láfún bá mi láwọn ò jí kà mọ́.
Bí wọn bá wá jẹ ká ebi sùsì rèé tó pọ̀ yàtúrú lẹ̀.
Bàbá làwọn ò fẹ́ sú.
Ẹ dákun, kí wàá ní bàbá náà fẹ́ o.
Bàbá ní wúrà làwọn fẹ́.
Wúrà.
Bẹ́ẹ̀ni.
Wúrà. Báyìí ni ẹ dákun, ẹ bá a sọ fún bàbá pé èmi àtàwọn ìjòyè á foríkorí, bó bá ṣe jẹ́ àránṣẹ́ sí
Ẹ má wàá jó pẹ́ o, torí ìjáfara léwu.
Ọ̀dà.
Ẹ sì àmọ́ pélé lọ náà àbí bò ní.
Ẹ mọ fọwọ́ rìn, ẹ fọwọ́ rìn o.
Ẹ dákun, ẹ má bínú sọ̀rọ̀ yìí o, àṣẹ kó fún wúrà díẹ̀ tí ò ní pọ̀ jù.
Bí làákàyè rẹ̀ ṣe lọ́nà ọ̀rọ̀ rẹ̀ ò sì dùn mí. Ẹni tí ọba lásọ ò lè mọ iye aṣọ ìran rẹ̀ ò ronú kan wúrà rí ẹ ń bò lẹ́tì ẹ̀ tìrì ṣé ogún ìdílé bàbá tèmi ni kí n kó tọrọ? O ò ní làákàyè, o ò ní làákàyè kankan.
Baálẹ̀, ẹ rí i pé láti bí ọdún 3 sẹ́yìn mo ti sọ pé ẹ má jẹ́ àfọ́n kínní ní nǹkan kan mọ́.
Ọ̀sọ́ bẹ́ẹ̀.
Àbí nǹkan sọ? Ilé ìgẹ̀ tá a bá kójọ tá a bá tà tá a lọ gbọmọ ogun lókèrè. Níbo láì jagun láì ṣẹ́gun.
Ọ̀rọ̀ lọ́rọ̀ ẹ.
Ọ̀rọ̀ lọ́rọ̀ kí ni? Ẹ mọ̀mọ̀ dán lóhùn. Abánidá ìbánidébẹ̀ o. Ẹ ṣe já bá ṣe pẹ̀tù sóba lógun. Ká bẹ̀ wọ́n. Èèyàn máa túrú wọn ní ẹ̀bẹ̀ làbòsíkà.
Ọ̀dà mo ti bọ̀. Ọ̀yá ẹ̀yin ọmọ ẹ wá kó eléyìí wọlé. Ṣé inú ẹrù ni wúrà mi wà?
Ẹ gbé wúrà kankan fún mi bàbá.
Ẹ ń gbọ́ wúrà ńkọ́?
Bàbá kò sí wúrà kankan bí aṣọ lọ́wọ́ mi.
Ń gbọ́ mo ní wúrà wà.
Wúrà bíi tìbò sójú náà lè wúrà ń ni. Èmi ò gbé wúrà kankan.
Torí ní afẹ́fẹ́ jẹ̀lú àrùn rẹ̀ tá a fi hàn. Ẹ tẹ́ ẹ bá rù yọ ọmọ tó fara ṣe. Ọ̀dà ẹ dúró ẹ dúró báyìí máa bá a sọ àwọn ìyàwó mi àtọmọ mi. Èèrà gbọ́dọ̀ rìn wọ́n.
Ẹ jẹ́ àjọ lọ.
Lọ́bù.
Kájọ lọ gbé ní tẹ́ fẹ́ gbé.
Ìwọ dúró, ìwọ dúró. Ẹ bá dúró tí nǹkan kan
Ṣé wàá lè dá dúró tì wọ́n báyìí?
Ìwọ dúró, nǹkan kan ò ní ṣe ọ́.
Ẹ jẹ́ ń tẹ̀lé yín.
Máa ní ó dúró.
Ó dà, mo ti gbọ́.
Baálẹ̀ yín dà, ẹ̀sìn mẹ́nu yín. Mo ní baálẹ̀ yín dà.
Àwọn bí ọgbà.
Ọkàn mi sọ pé yìí ń parẹ́ ni. Wúrẹ́kẹ̀ ẹ mú bẹ́ẹ̀.
Mi ò parọ́, mi ò parọ́, ìparọ́.
Baálẹ̀ yín dà. Baálẹ̀, mo ní kíkí ọ̀gbọ́dọ̀ gbin.
Ẹ dẹ́kun àparọ́.
Ǹdẹ́ òkè.
Tèmi bá mi.
Bọ́ọ̀bẹ̀.
Yé! Ó tún kèmí náà.
Baálẹ̀ bàbá yìí.
Ẹ dákun.
Olóògùn.
Ẹ̀yin lóògùn.
Àmà lóògùn.
Kò sí kò sóògùn wa.
Tọwọ́ tẹsẹ̀ láwọn ọgbẹ́ tọmọdé bá sọ̀wọ́ rẹ̀ àbọ̀. Lókè mo fẹ́ rí bó ṣe jábọ́ bí àpò. Ta ni tún pariwo? Ẹ máa nà bọ́ síbi téèyàn bá pariwo. Baálé ọkọ̀ ìlú. Mo ń bínú. Baálé orí mi ò kí mi. Orí mi ò kẹ́ mi. Mo kẹ́lẹ́ lójú rẹ. Èmi sàpànàkùnrin òbúlúkì bùlù yàn. Èmi ògìdẹ́kùnrin ògùn mẹ́kàkà àbájá. Èmi lọkọ ọmọ tí bọ́lọ́gì nípa àlàpọ̀ ọ̀rẹ́ mi ò kẹ́ mi. Wúrà yìí tí ń jọ ọ́ lójú yìí, ìlú rẹ̀ yóò ní gbérí mọ́ fún tó ṣe yìí. Ọmọ láfojúdi o. Bọ́ọ̀bẹ̀ ń. Mo fẹ́ kẹ́ ẹ lajú yín kẹ́ ẹ wí bí mo ṣe fẹ́ pa baálẹ̀ yín. Baálẹ̀ bọ́ọ̀bẹ̀ ń. Tọwọ́ tẹsẹ̀ là ń wọgbẹ́. Gbogbo àwọn èyí ẹ pa gbogbo wọn. Ẹ pa wọn.
Ọkọ mi, ó ti rí ọ, ó tó bẹ́ẹ̀ náà. Wo dákun, ó tún lábọ́, ó tún túbọ̀ fara mọ́ ni, ṣó ti gbọ́? Kó o láfaradà sórí orí òkè tá à ń pọ́n lọ yìí, àpáta tá à ń pọ́n lọ yìí, tá a bá pọ́n tá a sọdá sí òkè lọ́hùn, òdì kejì lọ́hùn, ìlú mi là á já sí. Àmọ́ jẹ́ ìrànlọ́ díẹ̀ kí n gbé ọ. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́ ọkọ mi. Orí mi ẹlẹ́dàá.
Ọkọ mi, ìmọ̀ rí nǹkan kan tá a lè fi panu. Ah, tiẹ̀ ti sùn. Ọkọ mi. Ọkọ mi, àbí irú oorun wo wá leléyìí báyìí? Àwẹ̀ró, a ní ìrí nǹkan tá a lè fi panu. Àwẹ̀ró, ẹ gbà mí, irú oorun wo rèé? Àwẹ̀ró, ẹ́ Àwẹ̀ró, ẹ́ Àwẹ̀ró, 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 ẹ́ Àwẹ̀ró, ẹ́ mo kú ọ, Balógun Adúrójà, ọkọ mi, ọkọ mi o, ọkọ mi, wojú mi, wojú mi, Àwẹ̀ró, Àwẹ̀ró. Oòduà o, ẹ̀yin tó láyé o, ẹ̀yin òrìṣà tó torígun mẹ́rẹ̀ẹ̀rin ìlú Alápódó, ẹ̀yin ni mo pè o. Ẹ wá gbèjà mi jà, ẹ wá gbóhùn mi ṣàṣẹ, nítorí pé èyí mo wí lẹ́ni kàṣà iṣẹ́, ègún mo gé lẹ́ni kàṣà ìrí bẹ́ẹ̀. Balógun Adúrójà, ìwọ ti dẹni tá a lè mú, ẹni tá a bá sì lè mú Ọlọ́run láǹfààní lọ́wọ́. Mo fọ̀ ọ́ lọ́lọ́run lọ́wọ́. Àmọ́ mo fẹ́ kó o rántí wípé atakóró wọnú àdó ni ọ́, o ò lè rọ́mọ inú rẹ kó wọbẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Láti wákàtí àti ọ̀wọ́ yìí lọ, ebi tó pa mí, tó pa ọmọ mi Àwẹ̀rọ̀ tó fi jáde láyé, yóò pàrọ̀ dínà rẹ tí wọ́n fi kú. Ìrandíran rẹ kankan ò tún jẹ́yàn mọ́ láyé. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Káṣẹ́gun, ẹ̀yin aláyé ẹ gbà, ẹ̀yin ẹ̀rọ ọ̀run ẹ gbà. Oòduà ẹgbẹ́nu mi ṣàṣẹ. Ìrandíran Adúrójà kankan ò tún jẹ́yàn mọ́ láyé. Fábà ẹgbà, ẹgbà, ẹgbọ́n mi ṣàṣẹ, ẹgbọ́n mi ṣàṣẹ. Yeah. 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 Adúrójà, ìrandíran rẹ ò tún jẹ́yàn mọ́ láyé. Yé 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 yé. Ah! Ilẹ̀ mọ̀ pé ilẹ̀ gbọ́ mi ṣàṣẹ. Balógun Adúrójà, ìrandíran rẹ ò tún jẹ́yàn mọ́ láyé. Ẹgbọ́n mi ṣàṣẹ, ara yẹ ẹgbà, ẹ̀rọ ọ̀run ẹgbà.
Ìyẹn ni pé ègún orí àwọn great grandfather wa olóńdà wa àti wọn wá láàmú tá a fi lè lówó lọ́wọ́ àfi tá a bá ṣoògùn owó.
Bẹ́ẹ̀ ni.
Kí la wá lè ṣe tá a fi lè stop ègún yìí tí òfin ní máa continue lọ bẹ́ẹ̀?
Ọ̀rọ̀ ńlá ni tó béèrè yìí. Bẹ́ẹ̀ ni, ó sì ṣòro ṣe púpọ̀. Akíkanjú ẹni ló lè dojú kọ. Tó bá dá ègún ìdúró, àwọn àgbà bọ̀, wọ́n ní èní ní sọ ìtàn àná, á padà sí ìtàn àná lórí ìrandíran yín. Ayé àná la padà sí lórí ìrandíran yín o.
Inú ìrìn àjò ọ̀hún láti dá ègún ọ̀hún dúró. Nígbà tí ó bá pé ìtàdógún, Balógun Adúrójà yóò bọ Ògún ìdílé baba ńlá baba yín. Lẹ́yìn ọjọ́ kejì ọjọ́ ni ó kógun lọ ja ìlú tó fẹ́ lọ kógun jà, tí wọn ó fi gégùn burúkú fún. Ìrìn àjò tí ó wàá rìn ni pé ká padà sí àná, kó lè dá wọn dúró, kó má lè kógun lọ jà wọ́n níbi tí wọn ó ti gégùn fún.
Kí mi padà sánà?
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ò possible.
Ó ṣeé ṣe, ó kàn léwu púpọ̀ ni, torí ó ṣeé ṣe kó lọ, kó dé, ó sì ṣeé ṣe kó má dé. Bẹ́ẹ̀ ni.
Okay. Mo ṣetán láti lọ. Kí láǹfààní owó tèmi nìkan ni tí generation tó ń bọ̀ ò ní ní? Tó bá jẹ́ wípé èmi bá lè lọ láti fẹ̀mí mi lẹ̀ tí àwọn generation tó kù tó ń bọ̀ máa lówó lọ́wọ́, mo ṣetán láti fẹ̀mí mi lẹ̀ fún wọn.
Ọ̀kàrí, akọni obìnrin ni ó tọ́jú ọkùnrin lọ. Bó bá jẹ́ bẹ́ẹ̀, èmi náà ṣe ìlérí fún ọ pé n ó dúró tì ọ́.
Ẹ ṣé.
Ẹ̀yin irúnmọlẹ̀, ẹ má jẹ́ ohun mi o. Ẹ̀yin àgbàlagbà àdódò mátẹ̀rì, ẹ bá ń múlé lọ́wọ́, ẹ sì mí lọ àjò. Àjò tí mò ń lọ yìí dandan ni kí n dé o. Èyí tí mo fẹ́ ṣe yìí ò gbọ́dọ̀ hun mi, torí inú kì í bí babaláwo kó fi ajá bọ ifá, inú kì í bí adáhùn ṣe kó fi ẹlẹ́dẹ̀ tẹ òdù, a kì í bínú ọmọ ní láti ná bọlé, a kì í bínú alápàǹdẹ̀dẹ̀ ká ti ná bojú Olódùmarè. Ọ̀rọ̀ mi kó dà ṣe gbé o. Bẹ́ẹ̀ fùfú bá fẹ́, ewu èkó atẹríba fún un. Ó yá ìjì gbé mi.
Lóògùn ọ̀fẹ́ o.
Ẹ ǹdẹ́. Ọmọ ogun mi tó kù tẹ́yìn ṣe ṣàkóso lórí dà.
Bàbá mi, wọ́n ti di àmọ́ra, ẹ̀yin náà là ń dúró dè.
Àrògùn lọ́tẹ̀ yìí, àní jagun bí ẹrú fẹ́nìkọ̀ọ̀kan. Kí wọ́n tó wá mú mi sìn. Ológìní tó lọ́wọ́ pàgùtàn jẹ lóru yóò ti gbogbo olóòlẹ̀ o.
Gbogbo lẹ́ni òjì, gbogbo lẹ́ni òjì, ológìní tó lọ́wọ́ pàgùtàn jẹ, gbogbo lẹ́ni òjì.
Àtẹ̀gbẹ́ o.
Bàbá o.
Lọ́dún ní.
Olúwa mi.
Òkìtìpó.
Bàbá mi, olúwa mi o.
Mo fẹ́ rẹ́ iṣẹ́. Ẹ kó ìlẹ̀kẹ̀ oyè yìí, ẹ kó lọ sáàfin ọba. Ẹ sọ fún kábíyèsí ọba pé èmi Àkànní Adúrójà sàpẹ̀lẹ́kùnrin ọ̀bùlùgìbù. Èmi ògìdẹ́kùnrin ògúnmọ́kàkà àbájá, ẹ pé wọn ò jagun sẹ́nì kọ̀ọ̀kan mọ́. Tí bàbá bá wá fẹ́ pé ká jà, ẹ lẹ́mìí pé bàbá gòrí ẹ̀ ṣe báyìí yóò ṣe ẹjú ogun, èmi ò wá tẹ̀lé. Àfihàn. Gbọdọgbọdọ gbọdọ fún mi kí n róṣọ ọba gbọdọ gbọdọ rù mí kí n gbọ́ lápàrúmọ rẹ náà. Ẹ bá nígbà ọ̀rọ̀ òní fọ́ ni ó sì wọ́n ó di wọn ò ní yẹ. Èmi ò ní jagun bí ẹrú Kẹ́nìkan máa múṣu lórí mi. Tí èèyàn bá ti dà lóògùn nù, èmi Adúrójà wọ́n fọ́ lẹ́yìn díẹ̀. Ẹ fẹ́ sórí ibú dànù ni, ẹnu dùn yìí. Mo bínú o.
Bàbá, níbo ni bí? Níbo la wà?
Wo àkókò béèrè kọ́ yìí, ìwọ́dà já lọ.
Mo respect àti ẹ̀sìn wọ̀
Ẹnìkan ní.
kan rẹ o.
Ẹ ǹlẹ́ o alàgbà, ẹ ǹlẹ́ kókó. Ẹ dákun, àbàwo ló súnmọ́ ibi àwà yìí?
Ẹ̀yin ọmọ bí ẹ ń lọ ni.
Nǹkan tó ń sọ ni pé kí lórúkọ ibi tí a wà yìí gangan.
Ẹ mọ orúkọ bíi tẹ́ ń bọ̀.
Anyway, àbá bàbá Balógun Adúrójà là ń lọ.
Balógun Adúrójà.
Ẹ̀yin wọnú.
Ta ni dákọ̀ bàbá mi o?
Àwọn tí wọ́n láwọn ń wá Balógun Adúrójà rèé o.
Ta ni pínlẹ̀ kan tí òfin àlàyé gàràgà?
Ẹkún ti yín lónìí.
Èmi gan-an lẹ́sẹ̀ ń bí.
Ẹ dákun, a ò bá tìjà wá o.
Àwọn náà bá ń jà.
Ohun yìí ti le jù.
Ó le. Ẹ̀sọ́ tó bá fẹ́ jẹ. Mo pé kí lẹ fẹ́.
Ẹ má bínú, Balógun Adúrójà ńlá fẹ́ rí.
Balógun Adúrójà.
Ó jẹ́ important ká fojú kàn wọ́n.
Láti bọ̀lẹ̀ ti wá, kí lẹ fẹ́ rúrọ fún? Ẹ sọ fún wa ní ìsìn ká máa gbọ́.
Ìrànlọ́wọ́ tẹ́ ṣàṣe fún wa ni pé ẹ jẹ́ kí àwa wa hàn kájọ fojú rinjú báyìí.
Ẹ fojú rinjú.
Please.
Ẹ ọ̀dà ọmọ ẹ bàbá yìí ẹ tẹ̀lé.
Ọ̀dà, ẹ ṣé o, ẹ ṣé o, ẹ ṣé, Ògún ó gbè yín o.
Ẹ rẹ nílẹ̀.
Ẹ ṣé wọn o.
Ará abo ní ọ́ tó o gbé mi láwọ̀wọ̀ bí ọ̀gá. Ìyá mi Àṣàbí, abiyamọ ọlọ́jà mẹ́ta. Ọjà àkọ́kọ́ lẹ fi sọ lérò, èkejì lẹ fi pa àwọn ọmọ yín lápọ̀nyè, ọjà kẹta lọjà funfun tẹ fi ṣe ṣàkì tẹ fi kọ́rùn tẹ fi dó bí akọni lẹ́yìn ọmọ yín gbọ̀ngbọ̀n. Àṣàbí abánijà mọ́ fọwọ́ kẹ́yìn.
Ẹ fẹ́ kí lákàáyé ó fòmí lẹ̀kọ́ wá fẹ̀jẹ̀ yín wẹ̀ o. Mo béèrè wípé ta ló rẹ̀ yín wá tẹ́ ẹ fẹ́ joyè orógùn tí ò mọṣẹ́ kọ̀ tí ó kòrí bomi gbóná. Ó tún wádìí títí ó wádìí ìyá mi tó báyìí. Ta ni yín rí?
Ìtànlá lorúkọ mi. Ọjọ́ ọ̀la yín ni mí. Ọjọ́ ọ̀la tèmi. Bẹ́ẹ̀ ni, èmi lọ́jọ́ ọ̀la ẹ̀yin méjèèjì. Balógun lọ́jọ́ ọ̀la yín. Lálóńpé Ayọ̀ ni lọ́jọ́ ọ̀la Balógun. Nígbà tákínrógun tó jẹ́ bàbá tèmi tó jọ́ ọ̀la fún Lálóńpé tó jẹ́ ọmọ Balógun. Èmi lọ́jọ́ ọ̀la Akínrógun, ọmọ Lálóńpé Ayọ̀ ni tó jẹ́ ọmọ Balógun tó jẹ́ ọmọ tiyín. Àkànní.
Ìyá mi.
Ọ̀rẹ́ yìí ti dààmú kúrú o. Pẹ̀lẹ́ la sì fi ń pàmùkùrù pẹ̀lẹ́. Ẹ̀mí ò gbọ́dọ̀ bọ́ lẹ́nu wọn tí wọ́n fi lọ tí wọ́n è dé.
Mo gbọ́ ìyá mi.
Mo rí ọ ná.
Ẹ̀yin. Orúkọ ọmọ mi Láyọ̀ ní tọ́ dáhùn. Ọ̀ṣun o, Ọ̀yá o, Ògúnláka yóò sùn mọ́lẹ̀ kókó dòtúrú mìnímìní wọlé mi dèmí o. Ẹ̀dí àwọn tí wọ́n wá ṣala alámì, ṣé wọ́n ti jẹ́wọ́ ibi tí ó ti wá?
Orí kan náà ń kọ lẹ́nu bàbá o.
Ìwọ lórí láyà ọgbẹ́ àwọ̀ babaláwo ìlú wa ó gbé wọ̀. Ìwọ ṣe pabambarì orí ẹ̀, ọgbọ́wọ̀ ìyá mi ó gbé wọ̀. Ẹ wá ṣàlámì nílùú yìí. Kò burú o. Ìwọ àtiwọ ẹ ní tẹ̀lé wa lógun èyí, ogun tẹ̀tẹ̀ yìí ẹ ní tẹ̀lé a lọ. Ẹ dùn tí àwọn méjì yìí tí wọ́n ìlọ tí wọ́n ìdè, wọn ò gbọ́dọ̀ jẹ, wọn ò gbọ́dọ̀ mu.
Balógun Adúrójà ò máa ṣàbí. Ogun tẹ́ ẹ̀ lọ yìí lóòótọ́, ogun àjàyè ni. Ẹ lọ rí, ẹ bọ̀ rí, ẹ jagun, ẹ ṣẹ́gun. Kódà àwọn ọmọ ogun oyún kankan ò ní farapa. Àmọ́ bàbá mi, ogun tẹ́ fẹ́ lọ jà yìí ogun ìjẹ̀bi ni. Torí baálẹ̀ ìkọ̀sílẹ̀ kọ́ ló ránṣẹ́ ogun sí yín, ìyàwó wọn ló ránṣẹ́ ogun sí yín. Nítorí ìfẹ́ ìkọ̀kọ̀ tó ní ló fẹ́ kẹ́ ẹ ja ìlú ọkọ òun lógun kó lè bá pàṣẹ.
Bàbá wa! Tán bàbá rẹ̀, àbẹ́ ẹ̀mọ́ ọ̀rọ̀ yẹ̀yẹ́ yìí ni. Ọmọ rẹ̀ tọ́mọ yóò oyún gbìnú karahun. Ọmọ ti gbìn tán yọmọ ti là kọsẹ̀. Pẹpẹsẹ o, ogun tẹ́ ń lọ ìyá àjàṣe tẹ̀ ni. Lẹ́mìí tí mo ti bọ̀ kú òde ilé bàbá mi. Ogun tẹ́mi ọjà lájàṣẹ tẹ̀. Ètò ọkọ sọ síwájú dà, ètò ọ̀sọ́gbẹ̀yìn yóò dà. Kí lọ mọ̀? Bẹ́ẹ̀ tètè jẹ́wọ́. Tí mo bá togun dé tí mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ògún, èyí lèmi ò fi ṣe dúpẹ́ lọ́wọ́ Ògún o. Ẹ tó ṣe fún mi.
I gave you myself, I gave you my soul, I gave you my body. Kí ló tún fẹ́? What trust again do you need?
Kò kéré, kò kéré. Not until you erase her. Go and erase her. Kó kúrò lẹ̀.
Sometimes I wonder if you guys are dumb or daft or both.
Ṣé ọ̀dẹ̀ ni yín ni? Ẹ ní ọpọlọ ni.
Cambridge University ọmọ ẹ lọ, ta ló rán lọ? It's you and I'm entitled to it. Aláìmoore ni gbogbo yìí.
Bẹ́ẹ̀ni lọ́jọ́ kọjọ. Atani tara ẹ̀jẹ̀ ni afọ́jú tó ló ń sùn lọ ìgbà tí ó sùn ta lórí kò sí tọ́fẹ́ ètò ọ̀sẹ̀ kẹgbẹ́ kan gbé kan bí àtùpà yẹn fún mi wàá ríran wò.
Mo ò fẹ́ kó lọ ọ̀tá kó máa sọ pé ó ṣojú mi torí ó ṣojú mi kòró ẹ̀wọ̀n odidi oṣù 6 ni.
Mommy, stop taking things serious like this. Bag mi wà bẹ́ẹ̀ àti fún mi.
Naomi.
Tó bá pàdé ẹ ní hotel yẹn, deliver message wá fún.
Oh, change in hell.
Tèmi náà bá dẹ̀ pàdé ẹ níbi tí n bá wà àbí ibi tí mò ń lọ báyìí. Trust me that I will do the same.
You can imagine this.
How dare you talk to my boss like that? What the heck are you?
What are you saying now? Then what are you saying?
Let's run, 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 run!
Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkẹ́yẹrí alápò eré tí ọmọ aráyé pè lálápò ìkà dàṣẹ́dẹ̀ pinnu tí ń gbé ní míbi kàlùkàlù kí lẹ̀ gbé ọmọ.
Orúkọ mi ni Dora
Ayọ̀ ẹ ṣe fi wò mí rẹ, ẹ lọ ṣọ, ẹ lọ rọ́ọ̀gì, ẹ lọ tífì, ẹ lọ abọ́ nísìnyí bẹ́ẹ̀ lórí mi bẹ́ẹ̀ máa ẹ lọ ná ṣé ni ọ̀rìn ẹ lọ ná.
Ṣé rí orúkọ mi, Ọba Dr. Moses Adéolúwandán Ọlárẹ̀wájú aka Adéyẹkọ́ndú.
Ban sani ba, oho, sunana ina za ka kore mu ne, shi sa nake ya sunana Aisha.
Nǹkan tẹ́ sọ yẹn bá mi sọ lójú ẹ̀.
Irú alẹ́ ìjẹta tẹ́ ti yó kẹ́ tó dé, kò dé dá obìnrin gan tóbìnrin bá ń yó jù ẹnu ó máa fẹ́ affect ilé ọmọ ńgbà mi.
Bí àkàntì òfin ètè rọmọ bí gan nìyẹn.
Èmi ò dẹ̀ mọ̀ o.
Èèyàn fún ẹ ní advice bí ilé ayé ẹ ṣe máa dà, bó ṣe máa di abiyamọ. Ó yẹ kó ṣe yín lálejò, ṣe wọ́n lálejò. Ṣé mo ní kó dèlùbọ́ lé wọn lórí ni?
Ọtí àmupara ló mu tó fi ní hangover. Mo kàn mọ́mọ́ fún ẹ ní malaria drip ni kọ́kọ́ ẹ má bàa fura sí ẹ.
Ni mo wá ń kí wọn pé kán pẹ̀lẹ́, tán bá débì máa sọ fún wọn. Wọ́n ní ẹmọ tí yóò ẹ ṣubú ni kì í ṣe pé ó rẹ̀yìn. Ìbàjẹ́ débì ṣe bẹ́ẹ̀ lẹ ṣàlàyé fún mi.
Ọ̀gá ó ní ká.
Ní ìgbìkẹ́ mẹ́sọ̀rọ̀ lórí aago lẹ́ẹ̀kan nìrẹ́ mo yára ẹ sọ èdè kan jẹ́ èdè Gẹ̀ẹ́sì ní mẹ́sàn ẹ̀kan mẹ́sàn lọ bẹ́ẹ̀ náà gbèdè ìlú yàrá rugẹ.
Ṣé olórí burúkú ni ẹ?
Pẹ̀lú gbogbo nonsense tó ń ṣe káàkiri, gbogbo òṣì tó ń ṣe.
Ta ló ń ṣe nonsense tó gbádùn?
Lékè ló ní kí wọ́n bá ẹ, mo dẹ̀ mọ̀ pé tí màmá expect mi.
Mi ò tí ì toast ẹ, ọkàn lè máa là mọ́ mi bẹ́ẹ̀ yẹn. O ò tẹ́gbẹ́ last born mọ́ sí mi náà.
Ọjọ́ mélòó ló gbà lọ́wọ́ mi?
Get out of my room! Ẹ máa wo lóṣù tó ọjọ́ mélòó gbà lọ́wọ́.
Irú child abuse wo nìyẹn?
Ìmàdé.
Tí n bá tún gbọ́ ìmàdé lẹ́nu ẹ̀ tó máa fi kúrò níbí, ṣórí tí n bá gbé ìgbájú fún ẹ, ó máa máa gbọ́ lẹ́nu.
Wallahi shi yake neman tsokana. Ni da wannan muna waje, wallahi ba abin da muka yi maka sai ringa faɗa, ya dinga faɗa, ya dinga faɗa, ya dake ni, ya dake ta, ya dake ni, ya dake ta. Sai muka fara faɗa da shi fa, muka yi faɗa, muka dake shi ko.
Ẹ parọ́ mọ́ Mohammed.
Wẹ́rẹ́ asaba ṣọgbẹ́ díẹ̀ ni. Yẹ́gun ò tí ì clear lẹ́nu ẹ̀, tẹ́ni ẹlẹ́ni ló ń gbọ́.
Mẹ gbọ́ gbogbo ohun mi sọ yìí, olórí burúkú lọ́fàjà. Àmẹ́jì bẹ́ẹ̀ níbi ká dìgbìrì mú, àná bí ẹni máa kú, ayé rẹ̀ fẹ́ kú dànù ọ̀rọ̀ ẹ̀ kó gbọ́dọ̀, ọ̀yá mi sọ níta.
Ṣùgbọ́n pé mo ṣe bọ́ síta, mo pàdé ọkọ yín báyìí.
Sani yẹn? Èmi ni Kóredé.
Bàbá, ọ̀nà wo la fẹ́ gbé gbà báyìí? Ọgbọ́n wo la fẹ́ dá táfi bá Balógun Adúrójà sọ̀rọ̀?
Elédùà nìkan ló lè gbà wá o. Àfi kí ọba adẹ́dà kó má jẹ́ kí ìrìn wa yóò já sófo.
Àmín o. Gbogbo nǹkan tí mo gbọ́ nípa wọn pátápátá kò sí rọ́ńbẹ́ o.
Ìtumọ̀?
Ìtàn fi yé mi pé ògbólógbòó akọni ní Balógun Adúrójà tí ń dẹ́rù bọmọdé, tí ń dẹ́rù bàgbà. Àmọ́ ìtàn wọn tí sọ fún mi pé òun gangan lẹ̀rù tí ń bàgbọ́dé tàgbà lẹ́rù. Jìnnìjìnnì rẹ̀ lásán ó tó káwọn ọ̀tá rẹ̀ máa tọ̀ sára. Báwo la ṣe máa bọ́ nínú ilé báyìí?
Ju gbogbo rẹ̀ lọ, ọba adẹ́dà náà là kó ọ̀rọ̀ wa lé lọ́wọ́. Ìwọ arákùnrin, ó má jẹ́ kí àwọn tí ó bẹ̀ ọ́ ṣe ó tì ọ́ pa, torí iṣẹ́ ikú ni wọ́n bẹ̀ ọ́ yìí. Kí lo fẹ́ gan, àti pé ibo lo ti wá? Ńbo lo ti rí ìtì ń bẹ lọ́wọ́ rẹ̀ yìí? Nítorí pé ẹyọ kan ṣoṣo ni tí mo gbà lọ́wọ́ Iyemọja, kò pé méjì rárá. Ńbo lo ti rí tọwọ́ rẹ̀ yìí? Ẹyọ kan ṣoṣo náà ni èyí tí ń bẹ lọ́wọ́ yín náà ní ń bẹ lọ́wọ́ mi, nítorí wípé ó ti gba ọwọ́ àwọn àrọmọdọ́mọ yín kọjá, òun ló jẹ́ kó dúdú báyìí.
Ṣé nǹkan ṣe ni Àdìó ṣe ni?
Torí ọ̀rọ̀ Àdìó lójú òpè wá.
Ẹ má pẹ́.
Ṣé nǹkan làdìó ṣe ni? Táwa dídì ẹ̀mú tí wọ́n á ṣe bí ṣe ṣe ni.
Ó ti máa di o tẹ́lẹ̀ bí ti máa ṣe nù. Torí ọ̀rọ̀ rẹ̀ lójú òpè mi.
Ọba èyí tí ẹ̀kọ́ rèé. Ọmọ ogun mi tó kù wà dá. Wọ́n ti lé tó kù lọ. Òkìtìgbó. Bàbá mi, olúwa mi o. Ẹ kọ́ ẹlẹ́ẹ̀dìde báyìí. Ibi táwọn ẹ̀ṣọ́ mi ságbà lọ, ẹ lé ẹ wọbẹ̀. Agbọ́dọ̀ kẹrù tó pọ̀. Ẹ sọ.
Àlọ́ tó kù ẹ bọ́dẹ àjọ fún yàrá ìyá yẹn.
Ètí ọ̀bà fẹ́ rí ayé
Ẹ jẹ́ àṣẹ o, kọ́ mọ́ ṣe bàjẹ́ o. Ẹni ni ó ṣàlàyé bọ́lá ó ti rí. Ẹ bá jẹ́ àṣẹlẹ̀ ayé rẹ̀ o, torí ẹnì kan torí ọ̀la wa ni o. Ẹ bá jẹ́ àṣẹlẹ̀ ayé rẹ̀, ẹ jẹ́ àṣẹlẹ̀ ayé rẹ̀, ẹ jẹ́ rántí àtúbọ̀ tán lé ayé gbogbo wa. Ẹ jẹ́ agbára ayé iṣẹ́ rere o, gbogbo ń tá a bá gbáyé ṣe.
Àlọ́ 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 àlọ́. Olúwa mi, ẹ má yìnbọn, ẹ má yìnbọn.
Ayọ̀ ayọ̀ ayọ̀.
Àwẹ̀lé ayabalẹ̀, ọkọ rẹ̀ ń bẹ́ níbi títí ń fi ojú winá ogun. Ìwọ wà lẹ́mọ̀ọ́kùnrin ní ìbáyìí. Aláwẹ̀ gbójú rẹ̀ ókè.
Olúwa mi, mi ò fẹ́ wojú yín ni o.
Mọ̀mọ́.
Mi lè wojú rẹ.
Kí ló kọ̀ rẹ?
Orúkọ mi Adigun ni ó bàbá, Adigun ni Adigun.
Adigun nílé ògùn lọ́wọ́.
Bàbá, ẹ mọ̀ mi jù o, ẹ mọ̀ mi jù.
Kí ni ìwọ aráàlú wa wá ṣe ní ìbáyìí?
Ẹ ṣé bàbá, ṣé rí bí wọ́n ṣe ń béèrè lẹ ṣe béèrè yẹn o. Kẹ́rẹ̀ máa wo olórí. Olórí fẹ́ ra obì. Mo wá gbóbì fún olórí, obì àti kòkó. Nígbà tí màá gbé fún olórí tán, nígbà tí màá máa gbé padà, ó wá dàpọ̀ mọ́ra wọn. Mo wá yọ obì lọ́tọ̀, kòkó lọ́tọ̀, obì lọ́tọ̀, kòkó lọ́tọ̀.
Ògùn ní ọ̀pá ọtí kòkó rẹ. Ìwọ ń ta obì, obì tó rí tà lọ́dọ̀ wa. Níwájú olúwa mi kábíyèsí, wọ́n mẹ́jọ rẹ wá wípé ọmọ bọ́bí olóbìnrin ṣàṣepọ̀ lọ́dọ̀ wa. Àwọn àgbààgbà ló jókòó, wọ́n ní kọ́ba ọmọ bínú ó ṣe déyìn. Àwẹ̀lẹ́ o, ìwọ pogun nítorí ìfẹ́kùfẹ́ tara tiẹ̀, ó kógun wọ̀lú yín wá. Ogun tó kó wá, ẹ̀yẹ̀ ìlú yín là ń kó lẹ́rú lọ yìí o. Òrùlé bàjá mọ́lẹ̀, àwòfẹ́lẹ́ bonú kò jẹ́ àríkùn àṣebi. Wọ́n dájọ́ ẹjọ́ tí a ní dá ní ìbáyìí.
Bàbá, ẹ wo bí ẹ dájọ́ àṣírí bò mí.
Òkìtì pọ̀ o.
Ó bá mi o, olúwa mi o.
Ìwọ mọ́ṣákanmúra rẹ wá mẹ́lẹ̀ yìí.
Ẹ̀yẹ ìwọ má bọ̀ mí. Bàbá bàbá.
Ẹgbẹ́ sọkàn wọn mẹ́jọ ń bọ̀. Ẹgbẹ́ sọkàn wọn mẹ́jọ.
Ẹ wo, ẹ mú sòlé níwájú òde ilé bàbá rẹ̀ lábẹ̀rí ẹ̀ sójú. Ògùn ilé bàbá rẹ̀ láti ọkọ̀. Wọ́n fi bọ́ dá ẹ lẹ́yìn.
Ẹ dákun, ẹ mọ̀ bùnú, ẹ dákun.
Ọ̀yá tó bá ń Olúwa mi dájọ́ rẹ̀.
Kí ni ká ṣe fẹ́ yìí báyìí?
Olúwa mi, ẹ dákun.
Sọ́ọ̀rí ìgbọ́ ti baálẹ̀ ní ọ̀ka o. Wo wọ́n gbé ọ lápá ìyàká, wọ́n wàá sú ọ lọ́wọ́ báyìí, wọ́n sú ọ lẹ́sẹ̀, wọ́n wà náà sókè ní déédéé ara àwọn ẹṣin ogun mi, wọ́n wàá ṣe fún ọyọ́ ká.
Ẹ dákun bàbá mi, ẹ dákun, ẹ ṣàánú.
Tí ọ̀pọ̀ wá tún ká ọ.
Ẹ ṣàánú mi.
Ọmọ ogun mi tára wọn gbẹ̀ kan, wọ́n ṣe fún ọyọ́ ká. Bámúsọ
Ẹ ṣàánú mi, ẹ dákun. Ẹ dákun, ẹ dákun.
Ń lọ.
Lóògùn ọ̀fẹ́ o.
Lóògùn ọ̀fẹ́ bàbá.
Olúwa mi.
Bó o níṣẹ́ tí mo rán yín.
Olúwa mi, a ti kó àwọn ẹrú, a ti lọ kó fún ọba, a ti kó ìtọ́jẹ́ tiwọn, a ti kó fún wọn o.
Olóyè tí mo rẹ́yìn sí ńkọ́?
Gbogbo wọn pátápátá láti kó tiwọn náà fún wọn.
Ẹ tèyí tí mo ní kẹ́ ẹ yọ ọ́ lẹ̀ pé mo fẹ́ tàn ní ńkọ́?
Wọ́n wà nínú àgọ́ wọn bàbá.
Ẹ díẹ̀ díẹ̀ mọ́nú àgò bí ẹ díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ilé wọn nù.
Ǹjẹ́ lẹ́ẹ̀ fún ẹ lóúnjẹ rí?
A fún wọn lóúnjẹ kankan o.
Ògùn fẹ́ pa ẹ́ ni.
Olúwa mi.
Àbẹ́ fẹ́ kí n sọ fún wọn kí wọ́n kọjú ìbọn dà yín kí wọ́n yìn yín pa ni.
Ẹ má ṣe bẹ́ẹ̀ bàbá.
Olúwa mi, ẹ dákun o, ẹ ṣàánú wa o.
A lọ ṣètò oúnjẹ wọn.
Ká dáa fún bàbá àwọn tó pé mọ́ ṣe bẹ́ẹ̀ wọ̀n. Ṣé ẹ mọ̀ pé tẹ́ ẹ bá fáwọn ẹrú lóúnjẹ wọ́n yọwọ́ ẹni àbá tàbí bọ́lá bọ́ ẹ lọ fún àfúrá.
Olúwa mi, a lọ ṣètò oúnjẹ wọn.
Àkànní Adúrójà, Adúrójà má fi tìbọn ṣe. Ògbódòmí níyanjú. Ogun bọ̀ níwájú Àkànní arún wọn. Ogun bọ̀ lẹ́yìn Adúrójà bò wọ́n mọ́lẹ̀. Tọ̀tún tòsì lọ́wọ́jà àwọn bàbá tó bí yín lọ́mọ. Àkànní ìlọ́kọ̀ tó jọba bòmíì lọ. Ẹ kú ogun àjàyè, ẹ kú àjàṣẹ́gun. Ìlú tẹ́ lọ kógun jà tẹ́ jẹun ò tún gbérí mọ́ láyé. Kódà ìlú yóò tàn ká gbogbo ọ̀hún débi pé wọ́n ò mọ̀ pẹ̀lú yín ní Kọ̀lábà ìkan nínú orúkọ tẹ́ ń jẹ́. Àmọ́ bàbá mi, nígbà tẹ́ ń bọ̀ ẹ pàdé baálé alápò, ẹ sì bínú sí torí pé kò kí yín. Bàbá mi kò mọ̀ọ́mọ̀ torí ẹ ti ń gbà lọ́kàn láti kógun jàlú ẹ̀. Ẹ wo ajá àjò ni o, kò rí yín o, torí èṣù ṣẹ̀ṣẹ̀ jẹ gbogbo oko rẹ̀ tán ni. Kódà ìyá rẹ̀ fòsàn lé òkú. Lọ́wọ́lọ́wọ́ tẹ́ ẹ pàdé rẹ̀, ìyàwó rẹ̀ ń rọbí, ọkàn rẹ̀ ní ò papọ̀. Bẹ́ẹ̀ ṣe wá ń gbèrò pé ẹ fẹ́ lọ kógun jàlú rẹ̀, lóòótọ́ ni ó bógun lọ, àmọ́ ìyàwó rẹ̀ ó gégùn lé yín lórí. Ègún ọ̀hún ò sì ní tán lórí àròdọ́mọdọ́mọ yín. Ẹ bá jẹ̀bù rẹ bàbá mi.
Gbogbo ohun tó wí pátá ńgbà mò ń rojú ogun ọ̀sẹ̀ láìṣẹ́kù kan. Ó kì tó kì mí ní ìbáyìí ní ìsìn. Ìyá bàbá mi nìkan àti ìyá mi nìkan ni ẹ máa kì mí bẹ́ẹ̀. Kódà ìyá bàbá mi lọ́kọ bàbá mi ló kí òun. Baálẹ̀ tó pé mò ń bínú sí òótọ́ ni o. Mo ní ìsinmi ogun kára ó tù mí kí n tún ta mọ́ra kí n lọ rè kógun jẹ́ ni o. Gbogbo ẹ̀ ló ti wá wò nú àmọ́ fá tó ń wò. Ìfẹ́ mi ló wò rí.
N ò wó fà. Ìyá bàbá mi ló sọ̀tàn fún mi. Lálọ́ pé Ayọ̀ ni lórúkọ ìyá bàbá tó bí mi lọ́mọ. Akínrógun sì ni bàbá mi jẹ́.
Èmi àmọ́ Akínrógun wọn ò sì fẹ́ mọ̀ ní lọ́hùn lókè nílẹ̀ èmi nìkan l'Akínrógun. Èmi ní sàpànákùnrin òbílúgíbùlù yẹn. Èmi ògìdẹ́kùnrin ògùn mẹ́kàkà bàjá. Ta ni ń já Akínrógun? Ta ni? Àmọ́ Ayọ̀ ni tó dá ọkọ̀ òun o. Lálọ́ gbé Ayọ̀ ni tó dá ọkọ̀ òun o. Dákun láyé bóòlù ti rí o.
Ìlà mẹ́rin ń bẹ lẹ́kẹ̀ẹ́ wọn. Àwọn nìyá bàbá tó bí mi lọ́mọ.
Ẹ sì gbà mí. Ọmọ mi lálọ́ gbé Ayọ̀ ní níjẹ̀rin oníjẹ̀rin lọ́lọ́lá ṣẹ̀ṣẹ̀ kọlà búlẹ̀ mẹ́rin tí ń bẹ lójú ìyá mi fún. Ànífà kí ló wọ̀ sẹ́?
Ọmọ mi ò tí ì tẹ́ ní ọkọ débi pé yóò bí akírogun kan, akírogun kan wà bí wọ̀. Tó bá tètè jẹ́wọ́ yóò dìjà o.
Kára ó le o. Ifá kan ní òréré awọ ayé ló dífá fún ayé, ọ̀pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ awọ àtàn ló dífá fún àtàn. Òréré la ó máa wò, kò sẹ́ni tí ó ráyé mú. Kára ó le. Bọ́rọ̀ bá débi kádàrá tó débi àkúnlẹ̀yàn, òpè ní gbogbo wa níwájú Olódùmarè. Àwa yìí ni ọjọ́ ọ̀la yín.
Ẹ wá látọjọ́ ọ̀la mi. Ìyá bàbá tiẹ̀ ń jẹ́ ńlá ló ń pé Ayọ̀ní ó kọlà abúlé mẹ́rin. Ìlú yìí yóò tọ̀dẹ́lù tí mo lọ rè kó yóò máa jẹ́ ìkọlábà ìkan nínú ọkọ mi. Wọ́n gbà ìgbọ́, wọ́n gbà ìgbọ́, oṣó nìwọ yìí, àjẹ́ nìwọ. Ibi tẹ́ ẹ ti ń rí agbára tẹ́ ẹ fi ń ṣàfọ̀ṣẹ yìí n ò tí ì mọ̀. Òkìtìpó.
Bàbá mi o.
Ẹ kó wọn pamọ́, wọn ò gbọ́dọ̀ kú mọ́ ilọ́ o. Ìwọ tó bá di láfẹ̀jùmọ́ ọ̀la pé babaláwo mi gbogbo tí ó wí pátá wọ́n fẹ́ béèrè lọ́wọ́ fáwọ̀.
Bàbá ń kọ́ ẹ̀ ń parẹ́.
Àní bọ́ọ̀lù yìí dà. Ẹ kí ẹnu gbọ́bẹnu èyí kò jẹ́wọ́ dódódó. Baálé ọkọ òlu.
Olúwa mi o, baálé pẹ̀lẹ́ ń gọ̀ wọlé ni.
Baálé ẹ̀ ń ṣá fún mi. Gbọ́gbà wọlé. Níbo lẹ́ ń lọ gẹ́rẹ́?
Mo sàṣàlà fẹ́mi mi àtẹ̀bí mi ni.
Èmi yóò àtẹ̀bí yín. Àwọn aráàlú ńkọ́, àwọn ẹ̀ṣẹ̀ bí yín ni. Ẹ wọlé yìí. Ẹ̀rọ yìí ẹ̀ ń di wúrà mẹ́ra. Mo mọ̀ pé wúrà lẹ wọlé wá gbé. Balẹ̀ ẹsẹ̀ mi o, ayé ṣẹ̀mí, ayé olóró, ìgbín ṣẹ̀mí, ìgbín ọ̀lẹ́jẹ̀. Balẹ̀ ṣé mo wá kéré tó bá òní? Ẹ̀rí mi, ẹ̀ kí mi. Mò ń gbọ́.
Má bínú, dákun má bínú.
Kí n dákun. Orí rẹ burú ni, ṣé jẹ́jẹ́? Má bọ̀, má bọ̀ ní, má bọ̀, Ayọ̀lá. Má bọ̀, má bọ̀. Mo ní ẹ̀ má bọ̀. Ayọ̀lá, báàlì ọkọ rẹ ṣẹ̀ mí o. Ẹ̀rọ wọn ò bínú. Inú tí bá ń gbọ́ mọ́ dúró kè gbà bínú. Ṣọ́ọ̀rẹ́ yìí. Ọmọ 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 mi ni ọjọ́ ọ̀la mi rèé. Bàbá aláwo rẹ̀ rèé. Ọlọ́wọ́ ṣàlàyé fún mi pé ńkọ́ ìyàwó bẹ́ẹ̀lẹ̀ oyún ọ̀hún sì pọ̀. Ìdààmú wá bá baálẹ̀ wípé èṣù kọ́ èṣù tún fòkó baálẹ̀ jẹ. Inú baálẹ̀ ò dùn wípé baálẹ̀ ò ṣẹ̀fojúdi sí mi. Fẹ̀ẹ̀kàn tẹ́lẹ̀ náà wúrà yìí ó ti wọ̀ mí lójú ti pẹ́. Mo ti fẹ́ torí ẹ̀ wá jẹ̀lú ìrun kí n gbà á. Àmì mi ò gbà mọ́. Àyàlá o, ó bì wẹ́rẹ́.
Àṣẹ o, àṣẹ o.
Ewé abíwẹ́rẹ́ ni wọ́n já, ó bì wẹ́rẹ́.
Àṣẹ o bàbá mi.
Bó o bá ti ń fẹsẹ̀ ọ̀tún kúnlẹ̀ báyìí ló máa fi tòsí ìdè.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ó kí ọwọ́ rẹ̀ bó sùn, ó fi pàdé ọmọ ni.
Àṣẹ o, àṣẹ bàbá mi.
Ó lẹ̀ láàlú ìsọmọ lọ́wọ́ o.
Àṣẹ, àṣẹ.
Ó tọ̀ tí ìró sọmọ lójú o. Ewé ní ìsìnbì, ọmọ ni ó sìn ọ́.
Àṣẹ o bàbá mi.
Ẹ wá gbọ́ o.
Àṣẹ o. Àṣẹ o.
Bàbá mi.
Níwájú àwọn alálẹ̀, níwájú àwọn òòṣà, mo ṣèlérí lónìí pé tó bá ku ẹ̀kíkẹ́ ẹ̀jẹ̀ kan nínú iṣan ara mi, tẹ́mi sì ń bẹ lẹ́nu mi, èmi Àkànní Àdúrójà sọ̀pọ̀nàkùnrin ọ̀bùlùgìbùlù yàn. Èmi ògìdọ́kùnrin ògùn mẹ́kàkà àbájá akọ̀mọ́tí bọ́lọ́gì ní pààlàpọ̀, èmi lèmi ọmọ dáàbò bò lóye.
Mo dúpẹ́ o bàbá mi.
Balẹ̀ tá a bá rí èèyàn kan tó fẹ́ ṣe bí olórí ibú, ẹ kàn pè mí náà bọ̀.
Bàbá mi, mo mọ̀ dúpẹ́. Bàbá mi, ọmọ tí ń nà ọmọ rà láàánú.
Àṣẹ o.
Ọmọ tí yóò ṣoríire.
Àṣẹ.
Ọmọdọ́mọ yóò ní táwọn náà.
Àṣẹ.
Wọ́n mọ̀ rí náà, wọ́n mọ̀ rí lò. Wọ́n ní sẹ́rú ẹgbẹ́ wọn bàbá mi, ẹ mọ̀ ṣe o.
Àṣẹ, àṣẹ.
Láti wákàtí àtàwọn yìí lọ, ọmọ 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 yín wọ́n mọ̀ rí náà. Wọ́n mọ̀ rí lò.
Àṣẹ.
Wọ́n rí bá ti ṣe wọ́n rọ̀ náà gbégbà.
Àṣẹ.
Bàbá mi, ẹ ṣé, mo dúpẹ́ o.
Àṣẹ. Ẹ sì mi dà.
Ẹ ṣé wo.
Ẹ sì mi dà.
Olúwa ṣé, mo dúpẹ́ o. Bàbá, thank you so much. Ẹ ṣé gan ni o. Ẹ ṣé o, Ọlọ́run máa fún yín ṣe o.
Ah, Olódùmarè ó ṣeun o. Ẹ̀yin alálẹ̀, mo dúpẹ́ o. Irúnmọlẹ̀, iléyá.
Bàbá mi, ẹ káàbọ̀, ẹ kú rìn, ẹ kú ogun àjàyè.
Olódùmarè, mo dúpẹ́ o. Ẹ̀yin alálẹ̀ ṣeun. Ìgbàrúmọlẹ̀ ṣé, mo dúpẹ́ o. Ah.
Ẹ ṣé bàbá o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọkọ mi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Ẹ ṣé gan ni.
Bí ṣì ò bá la ọmọ ọdún ẹni láti.
Pọ́nlé, ìwọ lè máa lọ ṣe nǹkan tó ṣe nínú yàrá ẹ̀. Máa rí later. Kí gbogbo yín check àkáǹtì yín, mo ti transfer owó síbẹ̀ fún yín.
Excuse me ma, fóònù mi ò sí lọ́wọ́ mi, mo fẹ́ sáré lọ mú un lé.
Madam, owó ìpọ̀, kí ni ká fi ṣe?
Dológbòdò pọ̀ yìí.
Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo yín.
Àwa náà dúpẹ́.
Fún support tẹ́ fún mi, fún ìfẹ́ tẹ́ fi hàn sí mi lásìgbà tá a ti jọ ń ṣiṣẹ́ títí dásìkò ẹ̀, mo appreciate yín. Owó tí mo send sí àkáǹtì gbogbo yín, mo fẹ́ kẹ́ ẹ lọ kẹ́yìn náà lọ di òmìnira ara yín. Ẹni tó bá fẹ́ ṣe business nínú yín, ó tó ṣe business. Ìwé ẹ̀yin tẹ́ jẹ́ driver, ẹ lè ra mọ́tò tẹ́ máa fi ṣe cab. Everybody lè take care family ẹ̀.
Olúwa mi. Ìgbà náà ṣe money laundry, ẹ sì lẹ́ẹ̀lé wa, owó ìpọ̀jù torí Ọlọ́run, ẹ sá ṣàánú èmi nítorí ẹ má jẹ́ mi ò lọ.
Madam, ẹ jọ̀ọ́, tó bá jẹ́ bá ṣe yín ni, ẹ jọ̀ọ́ ẹ sọ fún wa, máa apologize, ẹ jọ̀ọ́ ẹ má lè wa báyìí.
Kò sẹ́ni tó ṣẹ̀ mí nínú yín.
Madam, tá bá tiẹ̀ rẹ́ ní bọ̀dì tó bá ṣẹ̀yìn nínú wọn, ẹ má jẹ́ kán fi tiwọn, ẹ má jẹ́ kán fi affect ti tèmi. Ẹ jọ̀ọ́ mà.
Ṣe tìrì, kò sẹ́ni tó ṣẹ̀ mí nínú yín. Ẹ mọ̀ pé mi náà ń ṣe oní wàhálà. Ẹ̀yin náà dẹ̀ ẹni ọmọ gidi ni. Ó kàn wù mí kí n kàn yọ̀ǹda yín kẹ́yìn náà lọ máa ṣe life yín.
Ẹ jẹ́ máa ṣe ń bí.
Madam, tí gbogbo wọn bá lọ, ẹ lè fẹ̀mí tèmi mi, ẹ ṣáàjẹ́ mi ò dúró, èmi ò lọ́ọ̀bì kankan nítorí tèmi ní ẹ̀rọ.
Ṣẹ́rí, mo ti made up mind mi. Mo dẹ̀ ti decide pé kí gbogbo yín kẹ́ lọ máa ṣe life yín. A ní pàjáyọ̀. Ẹ ṣé. A ní pàjáyọ̀.
Madam, madam, madam.
Mr. Yele.
First time in history, wàláì madam ò sí báyìí. Wọ́n kọ̀yìn sí wa, wọ́n lọ ní. Ẹ kí ló ṣẹlẹ̀?
Ẹ mú front.
Kí n mú front ní kí ni? Kò sẹ́ni tó lè control mi, ọkùnrin ni mí, bàbá bá lé ilé tẹ̀lé mi.
Ọmọ ọdún ẹni láti là. Bí Ṣé o bá la ọmọnú ẹni láti là ọmọ mi jẹ́ kán là.
Ẹ bá mi manage 1 million tí mo send sí àkáǹtì yẹn fáwọn ọmọ tẹ́ ń tọ́jú.
Ah, ẹ ṣeun mà.
Ẹ rọpẹ́ dá.
A dúpẹ́ lọ́pọ̀lọpọ̀.
Yes ma.
Ah ah, pẹ̀lú owó tẹ́ fún wa ẹ̀ àti gbogbo nǹkan tẹ́ kó wa ẹ̀ pátá la máa fi tọ́jú àwọn ọmọ. Ah, ẹ wo, gbọgbọgbọ lọ́wọ́ ń yọjú orí ẹ máa yọ ni o.
Àmín.
Ọlọ́run á tún máa fi ọ̀pọ̀ rọ́pò.
Àmín.
Ẹ ṣeun gan ni mà. Ẹ wá wò, on behalf of Young Shall Grow Motherless Baby o, a ní pé ẹ ṣeun gan ni mà.
Kò tọ́pẹ́.
Ẹ ṣeun gan ni mà.
Ẹ ṣe gan.
Yes sir.
Tí irú yín báyìí bá pọ̀ láwùjọ, àwùjọ máa jẹ́ ibùgbé ayọ̀ fún tẹrú tọmọ. Torí pé kí ni kí ṣe gbogbo ẹni gọ́ọ̀mẹ̀ntì lè ṣe o.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò, owó yín ò ní tán o.
Àmín.
Gbogbo nǹkan tọ́lọ́run á dá fún yín àti tó mí àti tí ò mí, kò sí kankan tó máa bàjẹ́.
Àmín.
Òkè òkè lẹ máa máa lọ.
Ẹ má jẹ́ ká gba táìmù yẹn, jẹ́ ká máa lọ.
Ẹ ṣeun gan ni mà.
Ọ̀rẹ́ tó kẹ́ bá mi ká àwọn ọmọ náà.
Yes ma, yes ma.
Ẹ káàmù.
Yes ma.
Ẹ ṣeun ma, ó dàbọ̀.
Ẹ káàmù ma.
Èèyàn tí ó ń wá rí, ah, Olúwa ẹ ṣé o.
Ẹ káàsán máa o.
Ah, ẹ ra o.
Ẹ kú ọrọ̀ ajé mà.
Kí ni a mú wá o?
Ẹ má ṣe ìyọnu. Mo kàn fẹ́ fún yín ní kinní kékeré kẹ́ fi kún ọjà yín tẹ̀ ń tà ní mà.
Kí lẹ fẹ́ rà?
Mi ì ra nǹkan kan, ẹ kàn fi kọjá tẹ̀ ń tà ní.
Ah, eléyìí ò wá pọ̀.
Kò pọ̀ mà. Kọjá yín lè bá pọ̀ sí
Ẹ ṣeun, mo dúpẹ́ o. Ọlọ́run bá ń dúpẹ́ fún yín o. Ẹ̀yin náà ra àánú gbà o. Oore tẹ́ ẹ̀rọ kan yìí tẹ́ ẹ̀rọ kan, Ọlọ́run bá ń darí ẹ̀ sọ́dọ̀ yín o. Oore tẹ́ wà nílé látogún ọdún, Ọlọ́run bá ń yọ̀dẹ̀ fún yín lógúnjọ́. Ah, mo mọ̀ dúpẹ́. Èmi nìkan tán. Ah, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣeun o, ẹ balẹ̀ láyọ̀ o. Ẹ ṣé o. Èmi nìkan adúrú owó yìí. Ah, ah, Ọlọ́run, mo mọ̀ dúpẹ́. Ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Mo dúpẹ́ Ọlọ́run, mo dúpẹ́ o. Mo dúpẹ́ Ọlọ́run, ẹ ṣeun. Ẹ ṣé o, mo dúpẹ́ o. Ah, ẹ ra àánú gbà o.
Pọ́nlé.
Ma?
Wọ́n ní ẹni tó bá kú ní ikú la máa bá jayé.
Bẹ́ẹ̀ni ma.
Mo jẹ́ rí pé ìwọ nìkan náà ló kù mí kù. Ó ní mo ṣe ní pé kí n pàkíyèsí ẹ̀ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀.
Okay ma.
30 days ní dáàdì ẹ̀ fún mi pé gbogbo owó tí mo ní ó máa pòórá tí mi ní ní kankan mọ́. Pọ́nlé.
Ma?
Ó máa ti pé 3 months báyìí. Owó ò máa tán, ó máa ń pọ̀ sí máa ní. Ẹ̀rù máa ń bà mí. Àbí ṣé kìí ṣe pé dáàdì ẹ̀ tún ṣe oògùn owó fún mi?
Ẹ má bínú, ṣé ẹ ṣì ń lálàá yẹn ni mà?
Mi ò lálàá. Ara ò dẹ́rù mi mọ́. Kódà mi ò sick látìgbà yẹn. Àmọ́ ẹ̀rù ń bà mí.
Ẹ má bínú, ẹ mọ̀ pé ẹni tó bá mú gàngàn dání nìkan ló mọ èdè ìlú. Dádì mi nìkan ló lè tàn mọ́lẹ̀ sọ́rọ̀ tó wà nílẹ̀ torí kò yé mi rárá o.
That means pa ní láti rí dáàdì ẹ̀ nìyẹn.
Okay.
Okay.
Ọmọ mi jẹ́ kán là kán lù.
Lóòótọ́ ni owó rẹ ò lè tán, ọlá rẹ ò sì lè sún sẹ́yìn. Ṣebí gbogbo ohun tá a bá ṣe yóò padà wá bá wa. Ìwọ ò mọ̀ wípé rere àti àánú tó ń ṣe fún ọmọdé àti àgbà, ọkùnrin àti obìnrin, ó ní òṣùwọ̀n rẹ̀ ń kún ní gbogbo ìgbà. Àwọn àgbà bọ̀, wọ́n ní ẹni bá mọ rere ṣe kó máa ṣe lọ, ẹ̀ ń bá sì mọ̀ káwù kó máa ṣe nìṣó. Kò sí kankan tí ó gbénú méjèèjì. Ìní ni ó padà sọ ìtàn ọ̀la. Gbogbo ń tá a bá gbáyé ṣe yóò rè dúró dè wá ní dènà ọ̀run ni.
Òun ni ó ṣáájú wa dọ́dọ̀ Olódùmarè. Mo wá kí ọ kú oríire.
Ẹ ṣé.
Òkú àjàbọ́.
Ẹ ṣé, mo dúpẹ́.
Bàbá mi, ṣé tí wàá rí wípé kán lọ̀gá mi láàrin òkúta, iyọ̀ ni ọ̀gá mi láàrin erùpẹ̀, èèyàn bí ọ̀gá mi ṣọ̀wọ́n. Mo dúpẹ́ gidi gan. Ẹ ṣé.
Ẹ ṣé ọkọ mi. Ẹ ṣé bàbá, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ ṣé gan ni. A máa rí yín bá o. Ẹ̀yin náà ò ní fojú sunkún àwọn ọmọ yín. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ o. Mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Mo dúpẹ́ lọ́wọ́ grandma mi náà. Ẹ bàbá, mo fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ yín.
Kí ni nǹkan ọ̀hún?
Ẹ wò, inú mi á dùn tí ẹ bá lè yọ̀ǹda Pọ́nlé fún mi. Ó wù mí kí n lọ sí abroad kó lọ ka ìwé ẹ̀. Tó ọmọ tó dúró tì ní nígbà tó jogún lé, ọmọ tó yẹ kéèyàn ṣoore fún ni. Àwọn tó kù dà, gbogbo wọn ti sá lọ. Ẹ jọ̀ọ́, ẹ yọ̀ǹda ẹ̀ fún mi kí n máa mú lọ.
Ẹ bó bá ṣe ọ̀rọ̀ Pọ́nlé ni, ìwọ lọ ní Pọ́nlé, Pọ́nlé ló ní ọ́. Ntọ́hún náà ṣe ló fẹ́ jẹun. Ara rere tá à ń sọ náà nù.
Ẹ ṣé, mo dúpẹ́.
Inú mi dùn sí.
Ẹ ṣé gan ni. A máa rí yín bá o.
Èrè iṣẹ́ ọwọ́ tiẹ̀ náà lọ jẹun. Ara tá à ń sọ nínú ìwà rere nù. Ká máa ṣe dáadáa. Àmọ́ ju gbogbo ẹ lọ, Olódùmarè ni ẹ jẹ́ á dúpẹ́ fún.
Ẹ ṣé.
Òun lọ́ba tó ń ṣe ohun gbogbo.
Ẹ ṣé.
Nǹkan kan ò wá ní í ṣe yín. Àti wá àti Pọ́nlé, àjàgbáyé ń tàrà.
Àmín. Àmín. Àmín.
Bólúkòso bá kété bó ti jù máa forí balẹ̀ fún ni. Àwọn ọ̀tá yín ó forí balẹ̀ fún yín.
Àmín, àmín.
Ọ̀pẹ bí mo pẹ́ ṣe ń pẹ́.
Àmín.
Àtẹ̀pẹ́ lọ́ọ́ tẹlẹ̀pẹ́ o.
Àmín o.
Ikú ò rí ẹ kété, àrùn ó sì rí ẹ kété.
Àmín. Àmín, àmín.
Àgbo owó ń tolú ọ̀rán, àdàgbà òmù ní tó ṣe.
Àmín.
Ẹ̀ẹ́jọ dàgbà tẹ́jọ dògbò ni.
Àmín, àmín, àmín.
Ìgbà arúmọlẹ̀ ti gbọ́, Olódùmarè ti fàṣẹ sí i.
Àṣẹ àwọn.
Ọ̀kárẹ̀.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé gan ni.
Dákun, mò ń bọ̀. Àwọn bóyá àwọn kọ́sọ́mà ní ń.
Rárá, èmi ni mo send owó sí àkáǹtì yín. Ọwọ́ Kúnlé ni mo sì gba àkáǹtì nọ́mbà yín nígbà táwọn ọdún.
Pọ́nlé, èló ní mẹ́mẹ́?
Bá mi.
₦2 million ni mo fi síbẹ̀.
Èèpà!
Kí ẹ bá wa fi manage ara yín.
Ó pọ̀.
Orí tẹ́ ṣe fún mi jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀ kí mo fẹ́ fowó sí?
Ẹ ṣé gan ni.
Èmi kò sí tí mo fẹ́ fi gbogbo nǹkan tó bá ń ṣe.
Fún wọn ní fóònù wọn padà jàre.
Ọ̀ọ́nì wájé tì, ajé kì í wọ́n lókun, ajé ò ní wọ́n ọ.
Àmín, àmín. Àmín o. Àmín o.
Why tó ṣe ń wò mí?
You're so beautiful.
Thank you.
Bánjọ, kí lè tìdí tí ẹ kì í gbélé náà? Wo agídí ọmọ rògùn ló jẹ́ kó torí bomi gbóná o. Ẹ̀mí mi ni kó má jáde léni.
Sọ fún ẹ̀mí ẹ wípé èmi máa jáde.
Ìmí ò jọ ẹnì tó sú rárá. Irú ìgbésí ayé wo ló ń lò yẹn?
Kí ló fa ìpè pàjáwìrì láàárọ̀ kùtùkùtù?
Àbúrò mi ní rọbí láti jẹta, kò sì tí ì bímọ dì sí ẹgbàá mi gbogbo ẹgbẹ́.
Àkókò tó fẹ́ wá lò ní Naija ó pọ̀. Ọjọ́ díẹ̀ ló fẹ́ wá lò, kò tí ì sọ ọjọ́ tó fẹ́ wá lò fún mi o. Màá sọ pé mi lẹ̀gbọ́n, ìwọ làbúrò. Ló bá tán.
Ìyá ọkọ mi, inú mi dùn láti mọ̀ yín.
Mọ́ráyọ̀! Mo sọ fún ẹ pé ebi ń pa mí, ó jókòó òṣì kalẹ̀ síbẹ̀ yẹn without doing anything.
Bẹ́ẹ̀ ni, àjálù burúkú ò ṣẹlẹ̀ sí tí yẹ̀kínní kún orí yẹ.
Nǹkan tí mò ń try láti sọ fún ẹ, mo ní mo fẹ́ kí èmi máa fi iṣu sínú ẹ̀wà tiẹ̀.
Bẹ́ẹ̀ ni màá ṣe, torí kò sí nǹkan tí mi ò lè ṣe fọ́kọ tí mo nífẹ̀ẹ́.
Ó máa wà láàárín èmi àti ẹ. Jẹ́ kó líkì.
Mọ́ráyọ̀!
Má gbàgbé o, o ò gbọ́dọ̀ gbà kọ́kùnrin mi ò gorí rẹ̀. Òkun pupa níwájú, ogun Fáráò lẹ́yìn. Báwo mo ṣe fẹ́ jagun Fáráò tí mi ò ní kó?
Láàpẹ fá ẹ̀ka torí ọlá àpòdù tẹ̀tẹ̀rẹ̀gún àbìdí gbòdògbòdò orúkọ tá a pòrìṣà aláàkọ́ ẹ má ti forí là kó.
Ó gbọ́dọ̀ sọ̀dí ọ̀la nítorí pé tí iṣu ẹni bá ta, a máa ń da wọ́n jẹjẹ.
Kí ló ń sọ fún gbàgbé pípa tó wọ́n dé? Ọmọ mi bẹ́ẹ̀ sí máa ṣe bẹ́ẹ̀ tó ti yá wẹ̀rẹ̀.
Bàbá ọmọdé ló wà ní ọ̀rọ̀ ọmọdé yìí. Yóò sàbí ìjọ wo síjọ́ wo, ìgbà wo sígbà wo ló ti yasá lówó bẹ́ẹ̀ yẹn.
Ṣé wọ́n padà lẹ́yìn báyìí?
Kémi ó gba yúgọ̀tì lọ́wọ́ òwe, kémi ní ò lè máa bugi jẹ tí ń bá mọ́tò.
Ṣé mò ń ṣàgbèrè lóòótọ́? Desmond ni.
Ó ṣe kọ́kọ́.
Ó ti bàbá mi ṣọwọ́.
Ó ti gbé mi wálẹ̀ lọ síbi tí mi ò lè fi ẹnu sọ.
Ṣé mo ṣe ń lówó ni wọ́n ṣe lówó yẹn? No, you tell me now, ṣé mo ṣe ń lówó nìyẹn? Ṣé mo ṣe ń lówó nìyẹn ni? Ah, ìgbà wo ló ṣe máa ń tọrọ lọ́mí báyìí? All of a sudden, owó dẹ̀ ti dé, mọ́tò ti dé, ilé ti dé.
Ṣùgbọ́n àkókò ti tó láti wò tàbá.
Fẹ̀mí rẹ̀ mí ni.
Fẹ̀mí rẹ̀ mí.
Nǹkan tó máa ń fa high blood pressure ni ẹ̀jẹ̀ ríru.
Ṣé lóòótọ́ ló ti ṣetán láti lọ rí ìta yìí?
Ò bá la ọmọ ọdún ẹni láti là. Bí ṣí ò bá la ọmọ ọdún ẹni láti là. Ọmọ mi jẹ́ kán là kán lù. Àṣẹ. Kán rówó ṣe lé ayé. Àṣẹ. Kán má má kú mọ́ mi lójú. Àṣẹ. Kọ́mọ mi yàn kán yọjú. Àṣẹ. Ibi ẹgbẹ́ ti náwó kán má má nájú. Ọmọ mi kán yára. Àṣẹ. Ọmọ mi kán lọ́la. Àṣẹ. Kán dolórí rẹ̀. Àṣẹ. Ègún dórí ọmọ mi kò pín. Àṣẹ. Kí má má sìnkú ọmọ o. Àṣẹ. Ọmọ mi má má ṣe òkú. Àṣẹ. Kán dolórí rẹ̀ o. Àṣẹ. Ọmọ inú ìṣìn mi jẹ́ kànlá kan lù. Bí ṣì ò bá la ọmọ ọdún ẹni láti là. Bí ṣì ò bá la ọmọ ọdún ẹni láti là. Ọmọ mi jẹ́ kán là kán lù. Àṣẹ. Kán rówó ṣe lé ayé. Àṣẹ. Kán má má kú mọ́ mi lójú. Àṣẹ. Kọ́mọ mi yàn kán yọjú. Àṣẹ. Ibi ẹgbẹ́ ti náwó kán má má nájú. Ọmọ mi kán yára. Àṣẹ. Ọmọ mi kán lọ́la. Àṣẹ. Kán dolórí rẹ̀. Ègún dórí ọmọ mi kò pín.